Tí ọ̀dàlẹ̀ bá wá bá ẹ pé kó dáríjì òun, tó bá ti sùn, má díjú méjèèjì o. Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa máa jẹ́. Ọ̀dàlẹ̀ ò kí ń ronú pìwàdà. Ọgbọ́n mi ló tún máa lò láti bá tiẹ̀ jẹ́. So má fún ọ̀dàlẹ̀ ní second chance. Wọn kì í fún ọ̀dàlẹ̀ ní second chance. Tí bá ń ṣàlàyé nǹkan fún ẹ, mò ń ṣàlàyé fún ẹ pẹ̀lú ọgbọ́n ni. Mo tójú mi ti rí láyé láti kékeré, ó ju tágbàlagbà ti rí lọ. Ọ̀dàlẹ̀ ò kí ń repent. Tọ́dàlẹ̀ bá máa ń repent ni, ó ní iye ọdún tí Júdásì fi tẹ̀lé Jésù.
Ọ̀dàlẹ̀! Ọ̀dàlẹ̀! Ọ̀dàlẹ̀ ṣìtìgbò etí odi ṣìtìgbò.
Ọ̀dàlẹ̀.
Máa wá join Indigenous Yoruba People Security Team. IYPST Security Team.
Ọ̀dàlẹ̀.
Enemies within. Democratic Republic of the Yoruba kò fẹ́.
Ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀.
A ò fẹ́ wọn rárá.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ inú ẹ̀jẹ̀ wọn ló wà.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀, ẹ má darapọ̀ mọ́ wa.
Ọ̀dàlẹ̀.
A ò fẹ́ wọn rárá.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ á máa jẹ.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ má para wọn máa nú ìwà tọwọ́tọ̀.
Ọ̀dàlẹ̀.
A ò fẹ́ wọn rárá.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ má bà nǹkan jẹ́ ní.
Ọ̀dàlẹ̀.
A ò fẹ́ wọn rárá.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ máa ń fa nǹkan ṣe bí.
Ọ̀dàlẹ̀.
A ò fẹ́ wọn rárá.
Ọ̀dàlẹ̀. IYPST stand strong.
Ní IYPST.
A ò fẹ́ ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ máa ń bà nǹkan jẹ́ ní.
Ọ̀dàlẹ̀.
A ò fẹ́ yín rárá.
Ọ̀dàlẹ̀.
Warning for unity. Ẹ̀yin ọmọ ológo, ẹ dìde. Ẹ ṣọ́ra fún ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀.
Ẹ má jẹ́ kí wọ́n bà yín jẹ́.
Ọ̀dàlẹ̀.
Àwọn ni wọ́n máa ń tọ́jú wéwé.
Ọ̀dàlẹ̀.
Ohun tójú wọn lọ ní orí ni wọ́n máa ń sọ kiri.
Ọ̀dàlẹ̀.
Àwọn ẹlẹ́jọ́ wéwé.
Ọ̀dàlẹ̀.
Family of betrayal. Màmá àwọn ọmọ ọ̀dàlẹ̀.
Ẹ lọ ṣọ́ra.
Àti bàbá àwọn ọmọ ọ̀dàlẹ̀.
Ẹ lọ ṣọ́ra.
A ò fẹ́ yín ní IYPST.
Ọ̀dàlẹ̀.
Àwọn onítùkùtù.
Ọ̀dàlẹ̀.
Àwọn náà máa ń fa irun iwájú pọ̀ mọ́ ti pàkó.
Ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀, ẹ lọ́ṣọ̀ ìgbà yìí o.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀. Túlẹ̀túlẹ̀, ẹ lọ́ṣọ̀ ọgbà yìí o.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ṣìtìgbò, etí yín òdì ṣìtìgbò. Ọ̀dàlẹ̀. Àwọn aṣọ indigenous Yoruba People Security T1 YPST Security Team. Ọ̀dàlẹ̀. Enemy is within. Democratic Republic of the Yoruba.